Unique style.
This guy is crazy.
Ladies and gentlemen, We call him Baba Kamo.
What do we call him? Bakamo. He's a new father. He's a new father.
DJ ọtọ òun lélẹ́yìí tọ́bára regular ẹyọ kan ọgbọ̀n ta bìàbìà méjì. Àwọn ni official sponsor sómi. Ẹ dákun, ẹ̀yin tẹ́ wá níbi mọ́tò tí wà ńlẹ̀ lọ́fẹ̀ẹ́, ẹ sábà ẹ bá mi ra ticket ọ̀wọ́n ju kábíyèsí, ẹ lè ra owó jẹjẹ lẹ́yìn. Ẹ rà dandan ní kọ́ káwọn èèyàn wá o. Ibà yín fàgà yín lẹ̀, ẹ mọ̀ wá. Kábíyèsí tí kan mú wá kẹ ọ̀ẹ́ gbọ̀ tàbí àbọ̀ tàbí àbọ̀ ló kúnnú báàgì. Àní sáwọn ẹ̀ bá wá kí yín balance kẹ́ ẹ mọ̀ fún wa. Wọ́n tàbí àbí eléyìí sì ní kẹ́ ẹ bá lẹ́kọ̀ọ́ ẹ̀ lè lọ sí rárá. Ẹ ṣàánú mi, kábíyèsí, ojú yín ní wo, ẹ ṣàánú mi. Thousand kábíyèsí, ẹ kú jòkó. Inú mi sẹ́yìn dùn pé ẹ wá lóṣù yìí. Ẹ wá ṣòwò tèmi pẹ̀lú òkú Ọlọ́run. Pẹ́sì ẹ ní flyer lédi tébù ìwà láì gbèsè wọn gbé wá bá yín. Ẹ san gbèsè yóò sùn yín. Torí ní ti sọ fún yín pé mo jẹ gbèsè sí yín lọ́rùn nígbà táwọn gbèsè bá béèrè pé bóò ni a sì balance owó ní tí ni bàbá ní mo nígbẹ̀jọ́ ni onídùúró mi nu. Ẹ gbowó lọ́wọ́ onídùúró mi. Ọ̀sí. Ẹ wò ó, tí ò mú fẹ́ ṣe stéèjì tí mo gùn, báàgì jẹ́rí tí mo gbé lọ́wọ́ kì í ṣe báàgì lásán o. Wọ́n mix alcohol mọ́ kíní mọ́ra wọn, kábíyèsí sóòbí lẹ́sẹ̀ mix soft drink mọ́ra wọn. Àwọn apárí tó tán, àwọn kọ̀mẹ́dì àtọ́lọ́ máa fi àjẹ tí mo kó wá, níbo làwọn ó sùn fún ní kọ̀mẹ́dì ẹ̀yẹ́ mi. Níbo lẹ́sùn? Àdúgbò hall tí mo gbà yìí, ẹjẹ́ má sọ̀ bódà kẹ́ ẹ sórí stage. Ṣé ẹ gbádùn ayé? Ladies and gentlemen.